Làṣẹ ní ọmọ líle.
A máa poṣó, a máa pàjẹ́, a máa pé mèrè, a máa pa àwọn òòṣà. Sunday Igboho.
Wọ́n rí i pé gọ́ọ̀mẹ̀ntì ò ṣe nǹkan kan fáwọn. Òun náà fi ń gara nà án. Ohun tó ṣẹlẹ̀ ní ẹ kò sí nǹkan bẹ́ẹ̀, kì í ṣe kó le jù wá lọ. Bọ̀ wọ́n rí i pé àwa tá à ń takò àwọn ní gọ́ọ̀mẹ̀ntì kan tó ń takò fáwọn. Èkó wọn máa lé ní. Bọ̀gá náà sọ pé òkè.
Fight for who fight for you.
Ẹ bá játọ̀, ẹ jáde tán. Ẹ takò àwọn Fúlàní tí ń pa family yín. Ẹ jọ fèsì ara yín. Wọ́n sá lọ ní nà án. Bó ṣe rí nìyẹn.
Ẹ má bínú sáà, mi mọ̀ pé ẹ gbowó yẹn o, mi ò mọ̀ o. Àwọn blogger ló post yẹ, wọ́n náà gba 50 billion for peace.
Wọ́n gbé wọn tẹ̀lé sórí mi, wọ́n ní kọ́ mọ́ wá mi kiri. Ẹ láti gbà yẹn, láti 2021 tì náà, wọn ò yọ wọn. Mo ṣe case ń bẹ̀ náà, wọ́n ti tẹnu iṣẹ́ wọn bẹ̀, mo ṣe gbẹ̀. Èsì tí tó pé Yorùbá lọ́wọ́ àmì kó sọ pé àwọn ọmọ yóò ní kankan ń ṣe kankan náà, ẹ fi ẹ̀ kẹwàá òwò àwọn Fúlàní máa sábà ní sá.
Ọmọ níbi táwọn ọmọ Yorùbá wà, ẹni kọ́ kámútakú wọlé.